Ẹ káàbọ̀ sórí ètò. Èmi Adéwálé Adéròjú ọmọ ńlá Àjàṣẹ́ẹ̀dú ẹkùn ọkọ Àníkẹ́, èmi ni mò ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí? Òun ni ọjọ́ kan. Kábíyèsí Elédùmarè, ọba ńlá, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó dálé ayé, tó dóde ọ̀run, tó dá gbogbo ohun tó ń bẹ nílé ayé, tó dá gbogbo ohun tó ń bẹ lóde ọ̀run. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, tó mọ̀ wọ́ náà, tó ń gbọ́ mi níbikíbi tó ti ń gbọ́ mi. Ọjọ́ kan, ọjọ́ kan náà ni. Ọjọ́ kan ni ìyá àti bàbá ni wọ́n pàdé ara wọn. Ọjọ́ kan ni. Ọjọ́ kan náà ni wọ́n kọ́kọ́ máa jọ sunrun àkọ́kọ́. Ọjọ́ kan ni Elédùmarè máa fi àṣẹ sí oorun tí wọ́n bá sùn wípé kó di oyún. Ọjọ́ kan náà ni oyún bẹ̀rẹ̀ sí ń dénú ìyá, ó bẹ̀rẹ̀ sí ń dàgbà, ó bẹ̀rẹ̀ sí ń gbèrú sí i. Ọjọ́ kọ̀ọ̀kan yìí náà ni. Ọjọ́ kọ̀ọ̀kan yìí ló parapọ̀ ló di oṣù 9. Èmi á tó bẹ́ẹ̀, èmi á sì jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ kan yìí náà òun ló parapọ̀ tó fi di ijọ́ kan tí wọ́n fi bí ọmọ sílé ayé. Ọjọ́ kan wọ́n fún ọmọ náà lórúkọ tó wọ́n fi ń jẹ́ orúkọ tó ń jẹ́ ní ayé. Ọjọ́ kọ̀ọ̀kan ni, òru kan, ọ̀sán kan, òun ló parapọ̀ tó di ọjọ́ kan tọ́mọ bẹ̀rẹ̀ sí fi ní dàgbà nínú ayé. Ọjọ́ kan lẹ̀dá ló máa ṣe oríire nílé ayé. Ọjọ́ kan lẹ̀dá ló máa ń ṣe orí burúkú tẹ́lẹ̀dùmarè bá kọ wípé orí burúkú lẹ̀dá máa ṣe. Ọjọ́ kan náà ni. Ọjọ́ kan lẹ̀dá máa níyàwó tàbí tó máa ní ọkọ. Ọjọ́ kan náà ni. Bẹ́ẹ̀dá bá fẹ́ kọ́lé, ọjọ́ kan náà nípìnlẹ̀ ilé kíkọ́ ló máa ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀dá bá sì fẹ́ ra mọ́tò, ọjọ́ kan náà ni ìpìlẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ọjọ́ kan tó lágbára jù nínú gbogbo ọjọ́ tẹ́dá ń lò láyé tó yẹ kí ẹ̀dá kó máa fi mójútó sílẹ̀ nínú gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó ti lò sẹ́yìn, òun ni ọjọ́ tí ẹ̀dá tó máa gbápá tí ò ní ṣe é gbé. Ọjọ́ kan tẹ́dá máa gbẹ́sẹ̀ tí ò ní ṣe é gbé. Ọjọ́ kan tí gbogbo nǹkan tí ẹ̀dá ti fi ọjọ́ ayé ẹ̀ kó jọ tí ò ní wúlò fún mọ́. Ọjọ́ kan tí ẹ̀dá tó jẹ́ pé gbogbo ènìyàn tó ti fi mọ̀ láti fi ṣọrọ̀ tí wọn ò ní wúlò fún mọ́. Ọjọ́ kan tó jẹ́ wípé gbogbo owó tí ẹ̀dá kó jọ kò ní wúlò fún mọ́. Ọjọ́ kan, ọjọ́ tí ẹ̀dá tó máa mímí àmì gbẹ̀yìn tí ò ní lè mí lọ sókè mọ́. Òun lọ́jọ́ kan náà, òun lọ́jọ́ ikú. Ọjọ́ ikú òun ni ọjọ́ kan tó lágbára jù nínú gbogbo ọjọ́ ọmọ ẹ̀dá. Ṣùgbọ́n ọjọ́ kan yìí ó ní í ṣe pẹ̀lú gbogbo ọjọ́ téèyàn ti lò sẹ́yìn. Kí ni nǹkan tá a fi ọjọ́ kọ̀ọ̀kan wa ṣe? Kí ni ọjọ́ kọ̀ọ̀kan wa, kí ló wúlò fún? Ire la fi ọjọ́ kọ̀ọ̀kan wa ṣe ni àbí iṣẹ́ ibi? Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan yìí ló máa parapọ̀ ló máa wá di ọjọ́ kan nígbà tí ọjọ́ ikú bá dé. Tí ẹ̀dá bá wá padà mímí àmì kẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ a máa sọ wípé lẹ́yìn ikú sàárè ni. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ikú sàárè ni. Nítorí pé ọjọ́ kan tí ẹ̀dá tó bá jẹ́ Ọlọ́run ọba nípè, ọjọ́ kan náà ni wọ́n máa gbé ènìyàn sínú sàárè. Ṣùgbọ́n lẹ́yìn sàárè tí wọ́n gbé sí ènìyàn sí lọ́jọ́ kan yìí, ọjọ́ kan náà wọ́n tún sì máa gbé ènìyàn dìde padà. Ènìyàn wá bẹ̀rẹ̀ sí máa ṣe ìṣirò iṣẹ́ tó ti gbélé ayé ṣe lọ́jọ́ kọ̀ọ̀kan. Ṣé eré ló fi gbogbo ọjọ́ ayé rẹ ṣe ni? Àbí wà ìbí? Kí ni nǹkan tó gbélé ayé ṣe? Ọjọ́ kan yìí ni wọ́n máa béèrè gbogbo iṣẹ́ ọwọ́ rẹ lọ́wọ́ rẹ tó jẹ́ wípé ẹnu ò ní lè parọ́, ojú ò ní lè parọ́, ọwọ́ ò ní lè parọ́. Báwo ló ṣe wá fẹ́ jẹ́ kí ọjọ́ kan náà rí? Ìdílé yìí tó fi jẹ́ wípé ẹni tí ò tí kú, ó sì lè ṣe àtúnṣe lórí ọjọ́ kọ̀ọ̀kan tó bá ń dé bá láyé láti lè fi ṣe àtúnṣe nítorí ọjọ́ ọjọ́ kan tí ó máa jọ́ kan níwájú ọba Ọlọ́run ọba. Lo ọjọ́ kan rẹ bí o bá ṣe jí ní ojoojúmọ́, lò ó bó ṣe yẹ kó lò ó. Ṣe rere ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí o bá ń lò nílé ayé, nítorí pé ijọ́ kan máa jọ́ kan tó jẹ́ wípé o ò ní láǹfààní àti tún ìwà rere tó yẹ kó wù tó dẹ̀ wù lásìkò yìí, o ò ní láǹfààní àti tún ṣe mọ́. Àyè wà fún èmi àti ẹ lénìí láti tètè tún ọjọ́ kọ̀ọ̀kan wa ṣe, nítorí ọjọ́ ọjọ́ kan tó máa jọ́ kan tí a máa dápá tá ní lè gbé, tá máa gbẹ́sẹ̀ tá ní lè gbé mọ́, níjọ́ tá máa mí sílẹ̀ tá ní lè mí dókè, ọjọ́ tá máa mí dókè tá ní lè mí sílẹ̀, tí wọ́n máa sọ wípé ọjọ́ kan ni lágbájá jáde láyé. Tọ́ ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, ṣùgbọ́n ṣókí lọbẹ̀ oge, ọlọ́gbọ́n ló lè yé.
Ọlọ́mọ̀ràn ló lè mọ̀. Èmi Déwálé Adéròjú Ọmọńlá Àjàṣẹ́ẹ̀dù ló ń sọ fún yín pé ẹ jẹ́ ká lọ ọjọ́ kan, ẹ jẹ́ ká máa lò dáadáa. Ẹ ṣé.